Bó bá ṣe jẹ́.
Ó ti wàá lágbára báyìí o, èyí lohun táwọn afẹ̀míṣòfò tó jí àwọn onígbàgbọ́ ní Kaduna fẹ́ẹ́ gbà báyìí. Bí ìyà ńlá bá gbé ní ṣánlẹ̀, kékeré á sì máa gorí ẹni lọ̀rọ̀ dà báyìí fún àwọn olùjọ́sìn tó lé ní 600 tí àwọn afẹ̀míṣòfò jí gbé ní ìjọba ìbílẹ̀ Kajuru ní ìpínlẹ̀ Kaduna, pẹ̀lú bí wọ́n ṣe ṣàfikún owó ìtúsílẹ̀ tí wọ́n fẹ́ẹ́ gbà kí àwọn èèyàn náà tóó lè di òmìnira báyìí. 250 mílíọ̀nù àti ọ̀kadà 20 ni wọ́n ń béèrè báyìí. Olórí abúlé Kurmin Wali, Ọ̀gbẹ́ni Ishaku Dan-Azumi, tó fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ jẹ́ kó di mímọ̀ pé inú ìbànújẹ́ ńlá gbáà làwọn èèyàn àgbègbè náà wà látìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Ó ní lọ́jọ́ 18 oṣù kínní ọdún yìí làwọn agbébọn ya wọ̀lú tí wọ́n sì kó àwọn olùjọ́sìn lọ́kùnrin àti lóbìnrin nínú ṣọ́ọ̀ṣì mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Dan Azumi ṣàlàyé pé owó tuntun àti ọ̀kadà tí àwọn afẹ̀míṣòfò yìí béèrè kọjá agbára àwọn olùgbé abúlé náà látàrí bí ètò ọrọ̀-ajé ṣe ti dẹnu kọlẹ̀ látìgbà tí àwọn afẹ̀míṣòfò ti ń ṣèkọlù síbẹ̀ ní gbogbo ìgbà. Gẹ́gẹ́ bó ṣe wí, eléyìí kọjá nǹkan tí agbára àwọn èèyàn wa lè gbé. À ń rawọ́ ẹ̀bẹ̀ síjọba àtàwọn ẹ̀ṣọ́ aláàbò láti ràn wá lọ́wọ́ kí wọ́n gba ìtúsílẹ̀ àwọn èèyàn wa. Ìwádìí fi hàn pé láti ọdún díẹ̀ sẹ́yìn ni àwọn èèyàn ìjọba ìbílẹ̀ Kajuru ti ń gbé nínú ìbẹ̀rùbojo àwọn afẹ̀míṣòfò yìí. Bí wọ́n ṣe ń pa wọ́n ni wọ́n ń jí wọn gbé, tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀lẹ́bí sì ti fọ́n ká. A gbọ́ pé ọ̀pọ̀ àwọn olùgbé abúlé náà ni wọ́n ti sá àsálà fún ẹ̀mí wọn tí wọ́n sì fi oko àtàwọn iṣẹ́ oúnjẹ òòjọ́ wọn sílẹ̀ látàrí wàhálà àìsí ètò ààbò tó péye. Ìdí nìyẹn tí àwọn péréte tó kù níbẹ̀ fi ń ké gbàjarè sáwọn aláṣẹ láti mú ọ̀rọ̀ ètò ààbò àgbègbè náà lọ́kùn-ún-kúndùn kí ìlú má bàa túká. Bó tilẹ̀ jẹ́ pé kọmíṣánná ọlọ́pàá nípìnlẹ̀ náà, Muhammadu Rabiu, sọ pé kò sí nǹkan tó jọ irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀, àmọ́ ṣá òun náà ti fìdí ọ̀rọ̀ náà múlẹ̀, ó sì ṣèlérí pé iṣẹ́ ń lọ láti rí àwọn èèyàn tí wọ́n jí gbé gbà padà.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.